Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akíwẹ̀ ló fẹ̀ta Ọlọ́run káàkiri àgbáláyé pátá tó tẹ́ fi wò ní ìfọ́ ìtẹ́ ìgbò ní ìdí láṣẹ lọ Olódùmarè, láṣẹ lọ Ifá. Sheikh Labib, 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 Labib ọ̀rẹ́ mi, mo sì mọ̀ pé nù Sheikh Labib, ojú òní tíyìn láéláé, ojú òní tíyìn. Mo rí àwọn fọ́nrán kan tẹ́ ẹ ṣe, mo mọ̀ wá ní pé kí n wá sọ̀rọ̀ sí. Wọ́n ní ìṣíwò ìkòròwò wọn àbádìjọ rò ìkíni ń gún mi wà bí láti wá buyan, ṣùgbọ́n àlàyé ọ̀rọ̀ ni. Bóyá tí n bá tiẹ̀ sọ bẹ́ẹ̀ náà lè rí ẹ̀kọ́ kan àbí kejì mú bẹ́ẹ̀. Nǹkan kan ṣẹlẹ̀, Sheikh Labib ṣe fọ́nrán kan.
Proof tọ́lọ́ mú wá pẹ̀lú àṣírí ẹ lò ó, kò já yín tán ni o.
Bulletproof tó lọ mú wá pẹ̀lú àṣírí ẹ lò ó.
Èèyàn kò ní pa ẹ̀mí dànù o. Ó mọ̀ lọ́mọ kẹ́kẹ́ kí nìkan mo ṣẹbọ ni Ọlọ́run mọ́lẹ́bọ o, mi ò ṣẹbọ o. A bá gbé àdá lé ọ tó bí ọwọ́ rẹ̀ dànù tó kúrò àbò họ yóò kọ́wọ́ kan. Bọ́t bá ti ní àǹtí àdá tó gbé létí òràn ọ̀dẹ́ sí.
Wọ́n ṣe fọ́nrán yẹn, wọ́n sọ wípé kó kálukú kó lọ mọ sín gbẹ́rẹ́, kó mọ ṣoògùn bọ́n, torí pé àwọn bandit ń pa wá. Sheikh Labib jẹ́ nìkan tó máa tó jólóyè tó ènìyàn ọ̀tọ́ àti tí ọ̀rọ̀ bá ti débi ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn náà ó dọwọ́, wọn ó dọwọ́ rú, torí pé kò sí Muslim tí ó fẹ́ kí èèyàn kan wó ta bá ẹ̀sìn òun. Wọ́n wá ṣe fọ́nrán yìí, wọ́n sọ wípé báwọn yẹn bandit ṣe ń pa wá yìí, ẹ̀yin mùsùlùmí ẹ lọ mọ ṣoògùn bọ́n ni, ẹ lọ mọ ṣoògùn àdá ni. Ìjọba ti fail wa náà, kò ní jẹ́ pé wọ́n tún wá wọlé bá wa, wọ́n àmọ́ pààyàn, àmọ́ gbọ́ pé àáfàá kan kú ń bí, àáfàá kan kú lọ́hùn, àwọn ọlọ́pàá bandit ni. Ọ̀rọ̀ gidi sì ni gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọ̀rọ̀ gidi ni. MS Bàbá wa jáde sí ọ̀rọ̀ yẹn pé àà tí bẹ́ẹ̀ sọ wípé síwájú náà lè sọ pé ìṣẹ̀ṣe kò sí ìyẹn kan bẹ̀, ìṣẹ̀ṣe irọ́ ni. Ẹ ṣe tún lọ advice àwọn èèyàn fún wọn lọmọ sí gbẹ́rẹ́ kún mọ́ lògùn bọ́n inú ìṣẹ̀ṣe tẹ́ ẹ ti takò, inú ìṣẹ̀ṣe tẹ́ ẹ ti gbẹ̀sìn, táyé pé torí pé ẹ fẹ́ gba Ìsìláàmù tí nǹkan wà ń bẹ̀ lẹ́yìn takò ṣẹ̀ṣẹ̀ òun. Lẹ́mẹ̀sì bàbá wa jáde, Sheikh Labib wá jáde padà fún MS Bàbá pé kó mọ̀ gbé fídíò àwọn mọ́, àwọn fẹ́ sọ̀rọ̀ sí sígbà kan ṣàwo kan ìyẹn wá lèmi fẹ́ sọ̀rọ̀ sí ìwà láti sọ̀rọ̀ sí Sheikh Labib o. Ọ̀rọ̀ àlàyé leléyìí, kì í sọ̀rọ̀ èébú, ṣùgbọ́n mo mọ̀ pé nínú wótòwúrò tí n bá sọ, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, Sheikh Labib náà táwọn náà bá rí mọ́rẹ́kọ̀ kan àbí kejì kan ń bẹ̀, ẹ jẹ́ á gbọ́ fọ́nrán wọn.
Mo sáré fẹ́ sáré send message kan sí arákùnrin kan tí wọ́n ń pè ní MS Baba. Mo máa ń rí gbogbo nǹkan tó ń ṣe, ṣùgbọ́n kí mi ò dé ọ̀dọ̀ rẹ rárá rí, ní ti dákọ̀ rẹ rí. Mo sì máa dákọ̀ rẹ báyìí náà nísìnyí. MS Baba, má dé ọ̀dọ̀ tèmi o, dúró láàyè rẹ, má gbé fídíò mi mọ́ láti ṣe nǹkan kan, dúró ní ààyè rẹ. Àwọn tó ń kó ṣìnà, tó ń kó sọnù, ẹjọ́ máa kóra yín kiri, má dọ́dọ̀ tèmi máa wò. Ń sọ fún ọ, ọmọ tó ń pè ní MS Baba àbí Nàìjíríà bí kí ló ń jẹ yẹn. Fídíò mi kan wà tí àwọn kan send sí mi lónìí tó gbé tó ń sọ̀rọ̀ lórí ẹ̀.
Sheikh Labib, ọ̀rọ̀ mi ìfẹ́ gbàgbé rẹ̀, mi fi sáré sọ ẹni pé MS Baba, àwọn tó ń kó ṣìnà kó mọ kó wọn ṣìnà, wípé kó mọ dọ̀dọ̀ yín, kó sì mọ gbé fídíò yín mọ́. Sheikh Labib, ojú òní tìyìn. Fídíò tó bá ti wà ní íńtánẹ́ẹ̀tì, tó bá ti wà lórí ayélujára, èèyàn ti tà jáde. Ó dàbí nǹkan tí n bá rí fídíò yín, ó dàbí ìgbà ó dàbí tẹ́ ti tà ní tẹ́ ń gba return lórí ẹ̀. Ẹ ṣe fídíò sí YouTube, TikTok or so, bí àwọn fún yín nìkan, bí àwọn fún yín nìkan, èmi ò mọ̀ o. Tó kìí ṣe gbogbo èèyàn tó wà lọ online náà fún nìkan. Irú èmi náà yín gba nǹkan Facebook rí, yín sì gba nǹkan ní TikTok rí. Tèmi tiẹ̀ lọ TikTok lẹ́yìn tí wọ́n bá lọ dá sí program mi sábà create content sí TikTok. So far tí program tí fídíò yín ti wà online yẹn, wọ́n lè lò ó nígbà tó jẹ́ pé ẹ ti tà jáde already. Fídíò tí wọn ò lè lò lè tó wà lórí fóònù yín, tẹ́nìkan wá lọ ṣe mistake, àbẹ́nìkan lọ leak ẹ̀ jáde, tó wá jáde sí wọn lọ́wọ́, ní tẹ́lẹ̀ bá wọn fa wàhálà nù pé ẹ gbúdọ̀ lò ó, torí pé online ayélujára ni, kò sí fídíò tó ń lọ online téèyàn ò lè gbé. Kódà ẹlòmíì ò tiẹ̀ gbé gan, kò ní sọ̀rọ̀ sí, yóò repost ẹ̀ téèyàn wà mú ni. Ẹ wá sọ̀rọ̀ síwájú pé àwọn tí ń kó ṣìnà, nípa àwọn tí ń kó ṣìnà, ọ̀rọ̀ ń kẹnu. Ẹ lè kí ni mo rí MS Baba, ó kàn jẹ́ ọmọ ọkọ ni láti máa sọ̀rọ̀ pé à Yorùbá àwa náà níran, orúkọ ilẹ̀ wa dáa, orúkọ kámọ́jọkọ Lárúbáwá, èdè wa dáa, kámọ́ dìde dédé, ìṣẹ̀ṣe wa kò gbúdọ̀ parun torí kò sílùú tó fi ṣẹ̀ṣẹ̀ wọn ṣeré. Kò sì sílùú ọ̀hún lágbàáyé tó fẹ́ kí ṣẹ̀ṣẹ̀ wọn parun. Yìí tí ọlọ́mọ mẹ́wàá ń sọ fáwọn èèyàn nù o. Ẹ ní àbó ṣẹ̀sìn kankan o, kò ní kẹ́nìyàn kó wá kírun o, kò ní kẹ́nìyàn kó wá ṣẹbọ o, kò tọ́ sẹfẹ́ nìkankan o. Àbẹ́lẹ́ mi sọ̀rọ̀ kó wá sọ̀rọ̀ láìpẹ́, mo fẹ́ ta ọṣẹ kínní kan, ọṣẹ àṣínà. Àbẹ́ wá rẹ́rìí mi kó wá sọ̀rọ̀ láìpẹ́, wá sọ pé ẹ mọ̀ bọ̀, mo fẹ́ lọ kó yín wà wọ́n wín, ẹ mọ̀ ṣe 10 million. Kò polówó kankan, kò kó yẹn kankan lọ síbi kankan. Ms bàbá kan wà lọ́nláìn láti liberate àwọn èèyàn, láti ṣe àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ yá níta tí ń ṣe láti tipẹ́tipẹ́, ẹ bá tún já wò báyìí, ẹ bá tún já gbà báyìí, gbà báyìí, gbà báyìí ni. Ms bàbá yìí kò kèé ṣe kò ẹ rí i pé àyè tó ti wá lọ́sọ̀ online, mo ò sọ fẹ́ nìyẹn pé kó yá kí wọ́n pe kálímọ̀ kan fún yàn rí pé yá sọ pé ẹ àṣìádù àlá mo dẹlẹ́bọ ẹlẹ́bọ àlá mo dó sẹ̀sẹ̀ oníṣẹ̀ṣẹ̀ àlá mo délé sùn àbí mo dolóògùn àbí mo dó Ṣàngó àbí mo dó ń fa. Mo ò pe kálímọ̀ wá dẹlẹ́bọ fún yẹn o. Wọ́n kàn ń já, wọ́n kàn ń sí àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ káàrọ̀ òjíire níyè pé á àti sọnù, àbá sì mọ́ sọnù tá a bá lè gbọ̀nà bíwò gbọ̀nà bíwò. Ẹ yàbọ̀ òkè ní nǹkan kan sí náà torí pé kò pèyàn síjọ kankan. Ìjọ iná mùsùlùmí ní pèyàn síjọ Islam, ẹ yàbọ̀ pèyàn síjọ kankan, so kò lẹ́nu nǹkan tó kó lẹ́yìn tó fẹ́ kó sínú ibẹ̀ yẹn gangan kọ́ mo lọ, ṣùgbọ́n mo kàn tí mo bá gbàgbé mo fi ní kí sáré sọ. Ẹ mẹ́ta bó kẹ́ nìyẹn kan lẹ́yìn débi pé yóò kó yẹn sínú, wọ́n kàn láwọn èèyàn lọ́yẹ̀ ni. Mo ò sì fọ́ọ̀sì yẹn láti là lọ́yẹ̀. Ìwọ tó bá fẹ́ lálẹ́ lọ́yẹ̀ ni, tó bá fẹ́ ronú bíi tiwọn, ìwọ tó bá sì ronú bíi tiwọn, mọ bẹ́sìn ẹ lọ. Mo ò ní o bá lè mọ mú ẹja, mo sì ní o gbàfà rẹ létí ojú òní tìyìn.
Nígbà tí mo ń sọ bẹ́ẹ̀ pé káwọn èèyàn kí wọ́n múra síra wọn pẹ̀lú nǹkan tó délẹ̀ Nàìjíríà yìí tí wọ́n pa kúkúrú, pa gúngún, pa ọmọdé, pa àgbà yìí pẹ̀lú ìbọn àtàdá àti ọ̀bẹ tó ń sàn pa kálukú dànù yìí. Mo ń sọ bẹ́ẹ̀ pé àfa ẹ̀ tún fa tiwa ṣe. Àdọ̀wòrán àtúntò bí ìwé màsúrà condition ó lè mú yàn dé àwọn nǹkan kan tó ṣe pé akọọ́lẹ̀ pé àní débẹ̀, condition lè mú wa débẹ̀ o. Ọ̀rọ̀ yẹn gùn nínú ìtumọ̀ jù báwọn lọ, mo kàn rí ni, mo kàn rí ni àdọ̀wòrán àtúntò bí ìwé màsúrà nítorí ti mú ṣẹ̀ríà sọ fún wa pé tá a bá wà ní condition pé ebi ń pa wá, bá wà nínú àdánwò kan, táwa rí nǹkan àràmù tí wọ́n ní tí alùpùpù ní àmọ́ jẹ́ lápèjú ibi ẹlẹ́dẹ̀, a lè jẹ́ láti fi survive, a lè jẹ́ láti fi survive. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tí alùpùpù ní àmọ́ jẹ, bí àwọn dábàá tí ó ní àmọ́ débẹ̀, a lè jẹ́ nítorí lọ́rùrí. Kò sí nǹkan kan lẹ́yìn ó jẹ mọ́, ẹ̀wà sọ́tún ẹ̀wà, kò sí nǹkan lè jẹ mọ́ lẹ́yìn pé.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, Ìsìlámù ẹ̀sìn ẹ̀tàn. Ìsìlámù ni ó tún bì kan ni ó tún dé bòmí, ó ní ó sílẹ̀ bì kan ni ó tún dé bòmí. Ìsìlámù ni ó lọ síwájú ni ó tún lọ sẹ́yìn. Ìsìlámù ní ó sọ pé ẹ̀yin mùsùlùmí ẹ gbọ́dọ̀ fẹ́ ju ìyàwó mẹ́rin lọ. Nígbà tá a bá lọ wo, tá a bá wo ànábì, á rí pé ànábì gan fẹ́ 11, ó sọ lálẹ́ méjì. Ìsìlámù ni ó ní ẹjọ́ ọmọ yóò bàlágà kẹ́ tó sì lé ọkọ, yóò sọ níbì kan. Níbòmíì olórí wọn tó mẹ́sìgbà tó jànábì yóò ti kọ́ ọmọ ọdún 6 mọ́lẹ̀, yóò fà wálé tiẹ̀. Islam yóò ní ẹ má jàjà bì kan, tó adébì kan yóò ní ọ ẹ lé ẹran tájá bá pa ẹ jẹ ẹ ti bí sínú láìsí ajá yín, ẹ̀sìn ajá, ẹ̀sìn ajá, ẹ̀sìn ajá, ẹran tájá bá pa ẹ jẹ, bájá bá ṣe jẹgàn ẹ jẹ, yóò sọ níbì kan. Islam yóò ti wá sọ níbì kan pé ẹ má sìn, ẹ má débi ajá, ẹ má sìn o, torí kò ní jẹ́ kí màláìka wọlé. Islam yóò sọ níbì kan pé àwọn obìnrin yín ẹ tọ́jú wọn, ẹ lọ sí wọn lọ́rùn, ẹ ra bàtà tó dáa sí wọn lẹ́sẹ̀. Islam ló sọ mí kan pé ìyàwó yín tó bá ti ṣẹ̀yìn ẹ lù bẹ́ lójú, tẹ́ ẹ bá ti sọ, tẹ́ ẹ bá ti bá sùn tí ó bá ti gbọ́, tẹ́ ẹ bá sọ̀rọ̀ tí ó gbọ́, ẹ lù fọ́ lójú. Islam ní kọ́kọ́rọ́ tí ń ṣí tí ń tì. Tẹ àkọ́kọ́ sẹ́ kọ́ pé ẹ̀sìn ò stable. Tẹ́yìn bá sọ̀rọ̀ nísìn, tẹ́ ẹ bá sọ pé ọ̀rọ̀ yìí báyìí ló ṣe rí, Mùdírù Mọ́ríkà sọ jáde lọ́la yóò ní irọ́, kò rí bẹ́ẹ̀. Nínú ìbílẹ̀ Islam sọ báyìí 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 báyìí, ìṣàṣì yẹn kò ní policy, kò ní standard. Ibi tí mo fi wọlé nu nípa tẹ́ ẹ wá sọ gangan. Ẹ má bínú pé ọ̀rọ̀ mi pọ̀, ọmọ màjímọ̀rò lèmi, mo sì mọ̀rò jọlọjọlọ, màjímọ̀rò ní mí. Níbi tẹ́ wá sọ wípé ms bàbá ẹ sọ̀rọ̀ kan pé ní tí Islam bá ṣe léèwọ̀ Tó ṣe ní haram, condition lè gbìyànjú dé ọ síbẹ̀ táyé pé èèyàn bá ipe tí ipe fún àpẹẹrẹ sílẹ̀ bá ní kéèyàn má jẹ ẹlẹ́dẹ̀, tí wàá sí téèyàn lè jẹ, téèyàn ó jẹ, tí wàá ń pààyàn lè jẹ ẹlẹ́dẹ̀. Tí Islam bá ní ìyàwó ń yàwó mọ́ súnmọ́ náà, tẹ́ ọ sí eyín tó bá ní mọ́ súnmọ́ yàwó yàwó, dájúdájú tẹ́pẹ́ yẹn bá le jù, téèyàn ò rọ́mọ, téèyàn tó sì ọmọ, téèyàn ò rọ́mọ fẹ́, ẹ̀yìn lè wọlé tí ìyàwó yàwó náà nìyẹn. Àbí túmọ̀ rẹ̀ kọ́ nù, Sheikh Labib? Tí a bá ní mọ́ sùn yàwó, mọ́ sùn yàwó yàwó, mọ́ ságbèrè, ìjọ tẹ́pẹ́ yẹn bá lé tójú lé, téèyàn ò rí yẹn kan, ẹ̀yìn lè kí ọmọ kan mọ́ lẹ́nu, ẹ̀yìn sàlẹ̀ sọ́ di ìyàwó, ìbá sì jẹ́yàwó yàwó náà. Ṣé ẹ kébi tẹ́ ẹ̀ lọ nìyẹn? Pé tí Islam bá ṣe nǹkan léèwọ̀, tó ṣe lálù, tó ṣe ní haram, níjọ́ tí ò bá sí yẹn kan mọ́, tí téèyàn bá wá, téèyàn bá rí, ẹ̀yin lọ break rules haram yẹn, kéèyàn sáré sọ́dà lálẹ́. Ṣùgbọ́n ẹ wá jẹ́ kí n rán yín létí nígbà tí wọ́n gbẹ̀sìn Islam wa, a ti níṣẹ̀ṣe tá à ń ṣe nílẹ̀ Yorùbá o. Kó tó gbẹ̀sìn Islam dé, a ti níṣẹ̀ṣe tá à ń ṣe nílẹ̀ Yorùbá. Nígbà tó gbé Islam dé, ara àṣẹṣe tá à ń ṣe náà ni pé ká sín gbẹ́rẹ́, ká sóògùn bọn, ká ṣayẹta, ká lóògùn, ká jàsè jẹ, kí tèmi mọ́ bàjẹ́, asẹ́ta, mọ́dàrí kan, ara gbogbo nǹkan ìṣẹ̀ṣe wa ló wà. Ká bógùn, ká bẹ́sù, ká Ọbàtálá, àwọn tí à ń bọ, ara ẹ̀yún ìṣẹ̀ṣe wa náà ló wà. Ẹ sì lè pè lẹ́sìn èyí tẹ́ bá rí ẹ pé kò sínú kankan tó lẹ́sìn, ìṣẹ̀ṣe gbogbo wa ń ṣe culture and tradition and in practice. Nígbà tẹ́yìn wá dé, tá Ìsìlámù dé, ó wá sọ pé òun ti mú nǹkan wá o, èyàn kálímọ̀tì ṣàhádà pé tó wá ti gbà fáláwò, gbogbo nǹkan yóò ní mọ̀ sí ọ. Wọ́n á gbé Kùránì lẹ́yìn lọ wípé téèyàn bá ti ní Kùránì o, ó ti lóhun gbogbo. Tó bá ti ní Kùránì o, mọ́ wulẹ̀ sàfún bọ́mọ́. Tó bá ti ní Kùránì o, mọ́ sàfádà. Tó bá ní Kùránì o, ó ti lóhun gbogbo, ti lálàá o, mọ́ yẹn fanda ni. Àyè bẹ́ẹ̀ kọ́ ni ìyẹn tí wọ́n wàásù nígbà tí wọ́n dé, tí wọ́n fi lé àwọn èèyàn kúrò ní ìṣẹ̀ṣe nìyẹn, wípé gbogbo tẹ́ ń ṣe yìí, ẹbọ ni, ká mọ̀ sí gbẹ́rẹ́ ẹbọ, ká mọ̀ lògùn bọn ẹbọ, ká mọ̀ lògùn àdá ẹbọ. Wọ́n wá gbé ìwé kan lé yín lọ́wọ́, Almighty Book, printed from China, original copy from received by me from China. Okay, ẹ wá ti practice Islam yẹn, ẹ wá di pé ń pa yín mùsùlùmí, wọ́n ṣe ń pa àfà náà, ń pa ẹ̀míà náà, ń pa làdáni. Ẹ wá di pé Kùránì yẹn ti fẹ́ yín. Ọ̀rọ̀ wa kí lẹ́sọ̀, ọ̀rọ̀ ọmọlúwàbí lẹ́sọ̀, ọ̀rọ̀ ọmọlúwàbí gidi lẹ́sọ̀. Ìtara bí wọ́n ṣe ń pààyàn ló jẹ́ ká ẹ sọ̀rọ̀ yẹn, pé ẹ pọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ò bá ọ̀rọ̀ yẹn ò bófin Islam mu. Ṣùgbọ́n tara pé ìjọba ọmọlúwàbí bá ṣe ń pààyàn, èèyàn wà gbọ́ pé wọ́n pààyàn lónìí, wọ́n pààyàn lọ́la, yàrá ó tààyàn ló fi jẹ́ ká ẹ sọ̀rọ̀ yẹn. Lẹ́sẹ̀ bend wá sí wípé sometimes ní tí Islam ṣe ní àràmù, èèyàn lè lò ó, èèyàn lè lò ó kí ẹ sọ di halal. Táyé pé kẹ́ ẹ jàrámù ò ṣe nípa yín mọ́, kẹ́ ẹ sin wípé ó better kẹ́ ẹ sàrámù. Táyé sàrámù, ẹ ti dẹlẹ́bọ. Wáyé tẹ́ wàá wulẹ̀ padà sídìí ẹbọ yín bó ṣe yí Labib, kẹ́ ẹ fi Islam yẹn lẹ̀, kò lè gbẹ̀yìn mọ́ nìyẹn náà. Òòṣà tó bá lè gbèmí ṣe mí bó ti bá mi, ó sì bó ti bá mi ni. Ẹ sábà bá ń lẹ̀ Yorùbá lẹ́lẹ́bọ ni nígbà náà, ẹni mo sì pa wá tẹ́ bá nà mọ́ sí wa aláyẹ tata fi ń yẹ àti wá sí Islam, Islam, Islam kò pé amúnìyẹn Sheikh Labib. Ẹ jẹ́ àfilẹ̀ ká padà sídìí ẹbọ. Ẹ ṣe automatically ẹ ti káwọn yóò padà sídìí ẹbọ náà. Ẹ yẹn rántí sílẹ̀ fídíò kan tẹ́ bá rántí, màá gbàgbé. Níjọ́ kan tí àwọn kan tó ń fa kan online, tí wọ́n sọ pé ẹ̀ ń jóògùn, ọ̀rọ̀ yẹn ti dé òtún ọdún bí ọdún 4 márùn báyìí, wọ́n lẹ̀ ń jóògùn. Time gbà ẹni ọ̀rọ̀ pé ẹ wọ́n ń ṣe ìkìlá yìí ọmọ kan sùn náà bẹ̀ community video, time yẹn lọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. Tẹ́ wá jáde wípé láti 15 years tẹ́ ti jóògùn last, tẹ́ ń búra wípé táyé pé láti 15 years yẹn, táyé pé ẹ tún jóògùn, kí nǹkan báyìí ò ṣe yín, kẹ́ ẹ mọ́ jèrè kìnìkan kìnìkan kìnìkan. Nígbà yẹn tẹ́ jáde, ọ̀rọ̀ bíi 5 years ago ni o, tẹ́ ní pé tẹ́ jóògùn last sí ó ti tó 15 years. But now, ògùn tẹ́ ti wá jó last, tẹ́ tó ti lé 15 years tẹ́ ti jó last, lẹ́tí wọn kẹrẹ́ ìjà àwọn ẹ̀kún lọ́mọ ṣe. Dájúdájú ògùn yẹn sì ń ṣe é. Nísọ̀rọ̀ láti tàbùkù yín o, ẹ̀yin gan dira ẹ̀ fira yín lẹ̀. Sẹ́mu kí ni yéé ṣe nǹkan tí ní tí mo sọ yín sì kìí ṣe èbú o. Ọmọ Yorùbá ti wá ara tó yẹ ká máa fi yangàn lóògùn.
Pé ah, mo lẹ́yẹta ayá tó yẹ ká máa fi yan gan ni. Ṣùgbọ́n Islam yín ló dé ló wá sọ di àìdá mọ́ wa lọ́wọ́, kì í ṣàìdá. Sheikh Labib, tẹ́ ẹ̀ bá ní gbàgbé kí túnra yín létí, tẹ́mi fi mọ̀ pé ẹ̀ ń sóògùn dáadáa ni. Tí èké báyà kínní ẹ náà tìbí kan tẹ́ lọ ẹ lọ. Ẹ̀yin náà mọ̀ pé yín tí mo sọ yìí, iṣẹ́ aláwọ̀ ọ̀ràn, iṣẹ́ tó dàrú lára yín jọ yẹn, ẹ̀mí aláwọ̀ gbé. Táláwọ̀ bá ṣiṣẹ́ rẹ̀ nínú kí wọ́n ti yìnbọn kẹ́ ẹ tó dé, àbí kẹ́ ẹ lọ tán kí wọ́n máa yìnbọn ni. Tẹ́ ẹ bá fi lè dúró báyìí tán yìnbọn fún yín báyìí tó wá ń jábọ́, ẹ gbàgbé, ẹ̀mí aláwọ̀ gbé yẹn, kì í ṣiṣẹ́ aláwọ̀, iṣẹ́ ìbílẹ̀ tó dájú ni. Ẹ wá rántí tẹ́ ẹ sọ pé ẹ lọ bìkan, pípọ́n kan yìnbọn, pípọ́n kan lu òsì lára lẹ́sìn yín, fótó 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 fótó. Ẹ ti gbàgbé fídíò yẹn. Táwọn mídíà tó máa lè bá wá fídíò yẹn kúkúrú àmọ́ yìí sáàtì ẹ̀ kẹ́ ẹ mọ́ rántí. Ẹni ẹ kàrí pé ìbọn lu fótó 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 ní wípé kó dà ẹ lọ́gán lẹ yọ kó ń bẹ̀. Ẹ dẹ̀ wá sọ fún wa ń jọ yẹn pé 15 years lẹ́yìn sògùn mọ́ last lẹ́yìn ṣẹ́ ní tí oògùn ipẹ́ tí ẹ̀ jó oògùn. Sheikh Labib, ẹ mọ́ ta àwọn èèyàn, ẹ mọ́ ta àwọn èèyàn, ẹ jẹ́ àwọn èèyàn mú òótọ́ ọ̀rọ̀. Ògùn bọ́tẹ́ ẹ kó pamọ́ lé yẹn, ẹ sí fáwọn èèyàn, ẹ jó fáwọn èèyàn. Ọlọ́mọdé ẹni kò ṣe dáadáa. Sheikh Labib, kò ní bójú mu kó wọlé yín, wọ́n á pa àwọn ọmọ àtìyàwó lọ́lọ́ kẹrẹkẹ. Ọlọ́run jẹ́ rí kò ṣe dáadáa, Ọlọ́run jẹ́ rí ẹ̀mọ́ láyé yín. Ẹ sí fáwọn ọmọ, ẹ sí fún yàwó, mo ti ẹ̀ ń pẹ́ ẹ sí fáwọn ọmọ, ẹ sí fún yàwó, ẹ sí fáwọn ọmọ kéwú. Ojú gbogbo wa ti ń là. Kásayẹta kìí ṣe tí ọ̀dà, kásògùn àdé ṣe tí ọ̀dà. Ṣé wọn ti pa yín Kwara State ní ìsìn báyìí? Gbòòrò tó ti ń pa àyàn, Central Mosque wà ń bẹ̀, Kùránì wà ń bẹ̀, àwọn tó ń pa mùsùlùmí wà nù wọn. Ìlú tó ti pa yẹn last, èèyàn bíi 250 náà pa nílùú yẹn ní Kwara State, èèyàn bíi 250. Tí yín bá rí àsìkò lọ́gán lẹ́ẹ̀ lọ náà. Ṣùgbọ́n àwọn tẹ́ ẹ kó sẹ́yìn tẹ́ ẹ tí ì ṣerú ògùn yìí fún kọ́, ẹ wá lẹ́mẹ̀ẹ́sì bàbá kó jáde fún yín. Ẹ̀yin ni ẹ méjì kó tọrọ kó dàrú mọ́ yín lójú ní tẹ́ ẹ̀ ń sọ òótọ́ ọ̀rọ̀ ni. Àfàtọ́ ẹ bá yín tó ẹ bá yín jà lórí ẹ̀, èmi gò bàjà torí òótọ́ ọ̀rọ̀ lẹ́ ń sọ. Òótọ́ ọ̀rọ̀ ni náà wípé nígbà tá ẹ ti rí wípé Islam ti fail yín, Quran ti fail yín, Quran ò lè protect ìbọn, ò lè gbé Quran sára kí wọ́n yìnbọn yẹn mọ́ kó mọ́ wọlé. Wípé ẹ mọ̀ ń kírun, ẹ èmi mo sàṣàlá tújù kò ní bọ́ mọ́ wọlé. Ń jẹ́ wọn lè Sunday Igboho, àfáà tó mú tẹ́sùn bá dání oníbà ọkọ̀ bá tí ọkọ̀ lọlẹ̀ ní fi yọ àfáà yẹn o, wọ́n ní ṣé kí ló kọ àfáà yẹn, mo ti gbàgbé. Olóyè Sunday Igboho ńkọ́ digbí, àwọn yòókù tó tún wà mẹ́yẹn tọ́jọ́ tán tó lọ́mọkùnrin digbí náà wà díẹ̀, ọmọkùnrin ò tó òun lẹ́yìn náà fẹ́ẹ́ ara yín sọ yẹn. Tó yí pẹ́ mẹ́ta bá wá sọ̀rọ̀ sí kìí ṣe tí tó burú. Àwọn kan jí kẹ́ mọ̀ ní pé gbogbo wa oníṣẹ̀ṣe ni wá, ìṣẹ̀ṣe ò gbọ́dọ̀ bàjẹ́. Ókè, ẹ wo bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ ìṣẹ̀ṣe ẹ àṣìṣe ní kíníkan kíníkan tí gbogbo àwọn mùsùlùmí pariwo, tẹ́yìn náà sọ ẹ àṣìṣe ní káyọ̀kẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú àṣìṣe wọn. Gbogbo àwọn èèyàn ti wá lọ kó gbogbo ayẹta wọn dànù, ẹ̀sẹ̀ pé tí ò dání, gbogbo ògùn lé wọn ti lọ kó dànù ní tí ò dání, gbogbo àfẹ́ẹ̀rí tẹ̀yìn tí gbogbo ògùn téèyàn lè lò níjọ́ tó gun bá dé wọn ti lọ kó dànù. Tẹ́tí wá padà délé lónìí, ẹ̀yin náà wo, èmi ṣàlàyé ọ̀rọ̀ ní ìbú yín ojú òní tí yín o. Ẹ wá tún padà dé lónìí, ẹ wá tún sọ fún wa pé ànábì sọ fún wa gan pé tí a bá ti débì kan tábà ní tá jẹ, a gbúdọ̀ jẹ haram. Gbogbo àwọn tó ti kógun lé wọn lé wọn da, tó ti kó àwọn tẹ́ ti wàásù fún, tẹ́ ti kó oògùn dànù, tẹ́ ti wàásù fún, tẹ́ ti wàásù fún, tẹ́ ti kógun lé wọn dànù, níbo lẹ ti fẹ́ kún ó bẹ̀rẹ̀ gan? Ibo lẹ ti fẹ́ kó bẹ̀rẹ̀? Haram yẹn tẹ́ ti ní wọ́n kó dànù yẹn, níbo wọ́n ti fẹ́ rí jẹ padà? Pẹ́pẹ́ lẹ ti wàásù fún wọn pé haram ní gbogbo ẹ̀ tipẹ́tipẹ́, ẹ ti wá nílò haram yẹn báyìí. Aláàlì yín ò gbè yín mọ́, aláàlì yín ti súnkó, aláàlì yín ti fẹ́lì yín, Kùránì yín ó ti fẹ́lì yín báyìí. Ẹ̀yin náà ti pàṣẹ ẹjọ́ ni. Àwọn tẹ́tí wá sí wáàsù fún níjọ́ tẹ̀yìn jáde, tẹ́ sọ pé over 15 years ni tẹ́ ti jógun last, ẹ̀ jógun mọ́. Àwọn ọmọ ẹ̀yìn yín kí ogun wá gbọ́ ńgbà yẹn, kí wọ́n náà kọ́ lọ kógun lé mọ́ dànù wíì lódò, ìwé ogun wíì lódò, fáìlì ogun wíì lódò. Ẹ wá padà wá lónìí, ẹ wá ń jẹ́ kí wọ́n mọ̀ pé ànábì mọ̀ sọ́njọ́ kan Wípé tí n tá àmọ́ jẹ bá tán, n tá àmọ́ jẹ káwọ́ mọ́ra o. Tára bá ti tí àlálì bá ti tán, káwọ́ jẹ àlálì o. Ànábì tí wá sọ fún yín nísìsiyìí pé ìdí ògùn lá padà sí o. Mùsùlùmí ẹlẹ́mọ̀ sọ̀gùn bá pa yín o. Ẹ jọ, gbogbo àwọn tẹ́ ti wàásù fún pé kí wọ́n lọ kó oògùn dànù, kí wọ́n kó fáìlì ògùn dànù, níbo lẹ fẹ́ kí wọ́n bẹ̀rẹ̀? Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, kì í ẹ mọ̀ fẹ́ tí ẹ̀sìn gbọ́ o, kì í sọ̀rọ̀ ẹ̀sìn o. Ó kàn lè tabọ́ ẹ̀sìn ni o, kì í sọ̀rọ̀ ẹ̀sìn o. Ọ̀rọ̀ wípé wọ́n ń pa wá nílẹ̀ Yorùbá, wọ́n ń pa wá nílẹ̀ Káàárọ̀ Òjìrè, kí lọ́nà àbáyọ? Ọ̀nà àbáyọ kalẹ̀ yìí mú wá tí èmi sì mọ̀ pé yìí ni tó confirm. Ṣùgbọ́n gbogbo àwọn tẹ́tí kí wọ́n kó dànù, bó làwọn náà ti fẹ́ rí nǹkan bẹ́ẹ̀ padà, tó fi jẹ́ pé táwọn náà bá lọ síbi táwọn bandits ti ń yìnbọn, wọn ò fi ní kúkú ìbọn, wọn ò fi ní kúkú oró. Ní táwọn ẹ̀sìn àbí ìlọ́wọ́ yín ni o. Ẹ ti ní ká kó gbẹ dànù, kájókòó tí Islam, kájókòó tí irun. Gbogbo kìíní ìṣíríkù ni, ẹbọ ni, kò sí tó jọ bẹ́ẹ̀ ní Islam. Àti wá sí Islam, sí Islam, sí Islam, sí Islam, mo wá ń pa wá ńgbà tá à ń sí Islam, nígbà tá à sì ṣẹbọ, mo ò pa wá, ogun èkó wa. Ẹ ti wá tún polówó ẹbọ fún wa parántí pé ká lọ mọ́ ṣe oògùn ìbọn, oògùn àdá. Ẹ̀yin tẹ́ ti wá sóyìn fún wa pé ká lọ kó ogun ẹ̀ dànù, níbo la ti fẹ́ bẹ̀rẹ̀? Nítorí ẹ̀ka ìfẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn babaláwo, àwọn oníṣègùn tó sì jókòó tì nìyẹn. Táwọn kan wá sí jókòó tì, gbogbo kí ni yóò ti lọ dànù nígbà tẹ́ ti ní kó lọ kó ogun ẹ̀ dànù jọ́ sí nípa ẹ̀yìn gan 15 years ní tẹ́ ti ṣe pẹ́ yìí. Táwọn kan bá sí jókòó tì sí báyìí, bó la fẹ́ mọ dé bá táwọn bàbá Yorùbá tí wọ́n wá sí lẹ́yìn wa, tí a pé táwọn wà kó sáwọn kan pé káwọn kó sì jókòó tì, táwọn pé bí wọ́n ṣe kó Islam dé wíwá ti lọ dànù, wọn á pa wá nìsín. Kùránì ó ti fẹ́ li wa. Àyè tí Kùránì ò bá fẹ́ li yín, ṣé ẹ mọ ṣé ẹ lọmọ sí wá sí pé kún lọmọ sògùn mọ́? Kùránì definitely, Kùránì ti fẹ́ li wa, Islam ti fẹ́ li wa, lẹ́fi sọ pé kún lọmọ sògùn mọ́. Àbí táyé pé Islam ò fẹ́ li wa ni, ó kẹ̀kẹ́ kẹ̀kẹ́ wá kẹ̀kẹ́ sọ́yà ni pé ẹ̀yin mùsùlùmí táyé fẹ́ jáde kájà báyìí, ìbọn ò ní ràn yín, kẹ́yìn fún ayé ó sì kà kẹsì lọ́fẹ̀sì ìbọn. But Islam ti fẹ́ li wa, Kùránì ti fẹ́ li wa, ẹ wá sẹ̀ tó mú ní kún padà sídìí ẹbọ yẹn. Níbo ni wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀? Ẹ jẹ́ ń gbọ́ síwájú.
Kéèyàn kí ebi ó pa ń tọ̀hún kó kú, kódà ó tún ní àwọn tó mú dání bẹ̀ tàbákàrà wá pàdé àláàlì káwá da aráàmù yẹn lẹ̀. Òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí pé a ti wà ní condition bẹ́ẹ̀ Nàìjíríà yìí. Àwa ń rìnrìn àjò, à ń jáde, à ń pàdé oríṣiríṣi nǹkan lọ́nà tí ò sì máa sọ tá bá délé, wọn ò ní já jáde mọ́jọ́ kejì. À ń pàdé oríṣiríṣi nǹkan lójú ọ̀nà tó ní agbára, tó ní agbára.
So àlàálì tẹ wá gbàgbọ́ ní ìsìn ẹ fi connect gbogbo haram, àlàálì yẹn wà lè protect yín mọ́. Ìdí haram tí wọ́n sọ padà sí, ẹ wá lẹ̀ ń jáde, ẹ̀ ń pàdé nǹkan oríṣiríṣi tó lágbára tí ò sì máa sọ, tí àlàálì yín, kùrá yín, áyà yín tẹ̀ lè kà sí, kíkí ni yóò sì lọ akébádìsì lẹ́ka lẹ́pàdé tẹ̀kẹ̀ sí súrátù yàsín tẹ̀sí kà sí bandit, táwọn bandit fi yín lẹ̀. Dájúdájú ìgbà tí wọ́n gbé Islam jẹ́ pé kíní yẹn láram, dájúdájú kíní yẹn gẹ́gẹ́ kì í sí haram, Islam gẹ́gẹ́ haram. Ìtẹ́ ìgbà pé ìlú tó bá ń dùn, tó bá débẹ̀, yóò gba gbogbo oríyìn iṣẹ́ tí àwọn òòṣà wọn ti ṣe fún wọn lẹ̀ tí ìlú fi ń dùn, yóò gborí yẹn. Nígbà tó bọ́ tí Islam bá trend, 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 tí ogun yẹn bá ti wá di mùsùlùmí tán, tó bá ti wá pé tó bá tí ìṣòro bá ti wá dé, Islam yìí wà nílé save èèyàn. Ẹni pé Islam yìí ò lè save yín báyìí. Mi ò bú yín o, Islam yìí ò lè save yín. Tẹ́kù lè save yín ni, kò yẹ kẹ́ ẹ mọ lójú ọ̀nà kí nǹkan ó ṣẹlẹ̀ lójijì kẹ́ ẹ mọ́ lè káyà sí, kò yẹ pé àrà àràmù tẹ́ ẹ ti kọ̀tì, tẹ́ ẹ ti lé àwọn èèyàn kúrò ńbẹ̀, lẹ́yìn fúnra yín wà padà sí. Ẹ̀yin lé àwọn èèyàn kúrò ní àràmù yẹn o, ibẹ̀ wà lẹ́yìn fúnra yín padà sí lẹ́tí mú wòsàn. Mo sọ pé Islam yóò sọ̀rọ̀ lọ́wájú, sọ̀rọ̀ lẹ́yìn. Islam yóò sọ̀rọ̀ pé ẹyin mọ́ lè wé o, mọ́ lè gbò o, mọ́ lógun o. Islam á padà sọ síwájú pé ṣùgbọ́n tó bá lójú kú tí wàá sí nǹkan tó fẹ́ lò tán, tún lọ lò ó. Dájúdájú ẹ̀sìn yìí, wọ́n kàn kúkú ẹ̀ ni, wọ́n kúkú ẹ̀ ni, ọ̀rọ̀ tí ń takura wọn. So bó bá ṣe dáadáa, ó rí, yóò rí kánú Kùránì. Bó o ṣàìdá, ó rí kánú Kùránì. Tó bá ṣe àlálì, ó rí kánú, tó bá jẹ àlálì, ó rí kánú Kùránì. Bó o sì jàrámù náà, ó rí kánú Kùránì. Tí wàá là ń kà lẹ́yìn kó kálukú rẹ̀ mọ́ live life ẹ̀ lọ káàkiri àti tradition wa. Ìwé eléyìí bí ṣe ń dè ní tu, bí ṣe ń tu ní dè.
Mo ṣe ṣe program tán lẹ́kọ̀ọ́ nísìn ni mo darí wá sí Ìbàdàn. Ìbàdàn ni mo wà báyìí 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 báyìí. À ń pàdé oríṣiríṣi nǹkan lójú ọ̀nà. Sọ ẹni tó kàn ló mọ̀. Òun ni mò ń sọ. Òun ọmọ ms yẹn, o sì gbé fídíò yẹn, òun bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ lórí ẹ̀. Mi ò sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹbọ àti ìlànà tó ń ṣe, àti pé ẹ̀ ń dà á pọ̀.
Ìyàtọ̀ ń bẹ láàrin oògùn àti ẹ̀sìn àti àṣà. Ìyàtọ̀ ń bẹ láàrin oògùn àti ẹ̀sìn àti àṣà. Ẹ̀ríkì mẹ́ta mo wí: oògùn, ẹ̀sìn, àṣà. Oògùn gan tó pín, oògùn pín. Oògùn ìwòsàn ó wà, oògùn idán ó wà, oògùn agbára ó wà. Bẹ́ẹ̀ ni, oògùn, ẹ̀sìn, àṣà kò jọra wọn o. Ẹ̀ ń da oògùn pọ̀ mọ́ ẹ̀sìn, ẹ̀ ń da oògùn pọ̀ mọ́ ẹ̀sìn, ọ̀tọ̀ lóògùn.
Sheikh Labib, ẹni tí à ń sọ yẹn ò rí bẹ́ẹ̀ jàre. Àtò ẹ̀yin lẹ̀ ń pín. Ó mọ́dún ìmọ̀ṣẹ́ mọ́ pín kínní oògùn, ẹ̀sìn, àṣà, irọ́. Àwọn bàbá wa tán ṣe wàhálà ò pín. Ìkíní ìmọ̀ dùn mí gan, ọ̀rọ̀ tí mo sọ ìmọ̀ dùn mí gan. Àwọn bàbá tó ṣe wàhálà, àtẹ̀sìn, àtàṣà, àtòògùn, àwọn ṣe gbogbo ìyàpọ̀ ní wọn ò pín. Nínú àṣà wa lòògùn wà. Ibẹ̀ ni ẹ̀yin lẹ̀ ń gbẹ́sìn kí. Ọlọ́run ọba tiwa wọn èé sìn. Nígbà tí èsì wúrẹ́, tí èsì adìẹ dáhùn mọ́ sìn. Ṣùgbọ́n torí pé ẹ̀yin ti culture ìtẹ́yìn gbé wáyé náà, culture Saudi ni. Ẹ̀sìn, àṣà, gbogbo ẹ̀yẹ kò pín, ẹyọ kan náà gbogbo ẹ̀, inú kan náà gbogbo ẹ̀ wà. Inú kan náà gbogbo ẹ̀ wà. Wọ́n tẹ̀ mọ̀ pé inú kan náà gbogbo ẹ̀ wà ni. Ẹ̀yin sọ pé ẹ fẹ́ mọ ṣẹ̀sìn, ẹ fẹ́ mẹ́sìn lọ́dọ̀ Lárúbáwá, ẹ mọ ògùn lọ́dọ̀ tiwa ń bì, ẹ tún má sáwà mọ́. Níbo irú ẹ̀ ti work? Nígbà láyé Muhammad Rasulullah tí wàá sógun lẹ̀ Yorùbá ni, kò wá sógun lẹ̀ Yorùbá náà, tí wàá sàṣà Yorùbá ni, kò wá sàṣà Yorùbá náà. Culture and tradition tí Muhammad ṣe, ohun gbogbo tẹ̀yin ṣe ń sìn. Táyé pé Muhammad jọmọ Yorùbá ni, irú ikú tó kú yẹn ó lè mọ́ kú. Torí pé yóò lógun àdá, yóò lógun ìbọn. Ẹ wo àwọn jagunjagun wá ń bí, gbogbo pátá ló dàgbà náà gbó. Nígbà náà kò ṣẹ́gun làwọn ṣe, gbogbo pátá ló dàgbà, wọ́n gbó. Bóyá pé àfojúdi a máa pẹ̀lú mí náà gbá mi tó gun wọn ti pọ̀ jù, ọ̀pọ̀ ogun arúmọ̀ gàlégàlé. Pẹ̀lú bí Muhammed ṣe ní mẹ́mbà tó yẹ, bó ṣe ní crowd tó yẹ, táyé pé ó jẹ́ ọmọ Yorùbá ni, tó rógùn bọ́n ṣe, tó rí gbá kan ṣe, tó ráwò kan ṣe, ó lè mọ̀ kúrúkú tó kún yẹn náà. Ṣùgbọ́n àwọn ò ní lọ́dọ̀ wọn, wọn ò ní. So ẹ̀yin wá fẹ́ tẹ̀lé culture and tradition wọn, culture and tradition wọn lẹ gbé wa lẹ pẹ̀lẹ́ sí fa wa. So àwọn wà ní mọ́tò culture and tradition wọn, ẹ máa ṣe, ẹ wá ṣe báwọn bí Muhammed ṣe ṣe, kó lè bá a rí fún yín bí Muhammed ṣe fẹ́ kó rí fún yín. Láti wá wá sọ́dọ̀ tiwa, ẹ ti gbẹ̀sìn yẹn, ẹ̀sìn yẹn wà á tó yín. Ẹ ti gba culture and tradition Saudi, kò wá tó yín. Ẹ wá tó wò pé kẹtù mú ti bímọ. Tí a fẹ́ mú ti bímọ, ẹgbẹ́ tibẹ̀ yẹn lẹ̀ náà. Tí a fẹ́ mú ti bímọ, security àti gbé tibẹ̀ yẹn lẹ̀, kí lè tẹ̀ bá a pín? Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ làṣà, ọ̀tọ̀ lóògùn. Sẹ́ẹ̀rì ẹni tí mo tẹ̀ wọ́n gbọ́ tẹ́lẹ̀ ní pé ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ làṣà. Jọ ẹ̀sìn wíwá lẹ̀sìn tiwa nílẹ̀ Yorùbá o. Nígbà tó dọ́tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ là, ẹ̀yin lẹ̀ ń gbẹ́sìn kí. Àwọn ọba yín dẹ́sìn kankan mórí, àwọn ọba yín gbẹ́sìn kankan lérí, ẹ̀yin lẹ̀ ń gbẹ́sìn kí. A sì ní ẹ̀mẹ́sìn tẹ́ ń ṣe bọ̀tẹ́ ẹ̀mẹ́sìn tẹ́ ń ṣe, ẹ̀sìn bí Muhammadu ṣe ṣe gan-an. Muhammadu ò láyẹta, kò lo kò Muhammadu ò lògùn, kò jẹ wédú, kò jẹ ẹ̀fọ́. Gbogbo tí Muhammadu jẹ kẹ́yìn náà mọ̀ jẹ́ kẹ́ gbèsè ayé Muhammadu. Muhammadu ògùn kọ̀. Ṣùgbọ́n ẹni pé gbèsè ayé Muhammadu yẹn ò bọ́ pọlọ mu, ó wà out of date. Ẹ wá gbogbo ọ̀nà tẹ́ fi switch, gbogbo ọ̀nà tẹ́ fi switch yẹn, tẹ́ fi wá, tẹ́ fi kó gbẹ̀ mọ́ra wọn lẹ̀ ń wá. Ẹ fi sọ pé ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ làṣà, ọ̀tọ̀ lògùn, ta ní bá yẹn pín? Pápọ̀ láyé àtijọ́, bí ẹ̀ bá yẹ jagunjagun, yóò lo oògùn, yóò ṣàṣàyọ Yorùbá, ó lè ní dán, kò sí tí ò lè ní. Àwọn àbá dá gbogbo ẹlẹ́ fún wa ni wọn ò pín kankan. Ó lè jẹ́ jagunjagun, ó bọ̀fá, ó bògùn, ó bọ̀ Ṣàngó, ó bọ̀ Ọ̀ṣun, ó bọ̀ gbogbo ẹ̀, àwọn ò pín. Táìpọ̀rọ̀ torí sáyẹn máa ń pè làṣà ni pé ká máa wọṣọ, ká máa jó, ká máa wò fìlàṣà lọ́dọ̀ tí táwọn àbá wọ súùtù ni. Torí kò yé mi, Yorùbá tí Yorùbá ó pín ó dọ̀dọ̀ yẹn pín yẹlẹyẹlẹ. Ó kè sí ẹ ní lọ tọwọ́ bọ culture and tradition Saudi.
Kẹ́ bá wọn pín ẹ̀sìn àtàṣà lọ́tọ̀. Lọ́dọ̀ àwọn Saudi, ẹ̀ ń ṣẹ̀sìn àtàṣà pọ̀. Orúkọ Muhammed tánàbí Muhammed jẹ́, kò tí bẹ̀ sí ìdè tó ti ń jẹ, àbí orúkọ ẹ̀sìn ni? Wọn ò sí bẹ̀ sí ìdè tánàbí ti ń jẹ o. Bàbá ànàbí Abdullahi, orúkọ ẹ̀sìn lẹ́pẹ́, wọn ò sí bẹ̀ sí ìdè tánàbí ti ń jẹ. Abrahamu tẹ́ ẹ̀ pé ní Ibrahim, wọn ò tí gbọ́ pé Muhammed wáyé tó ti wáyé, ẹ pè lórúkọ ẹ̀sìn Ibrahim. Tí a ti dọ́dọ̀ àwọn Saudi, ẹ ní separate culture àtàṣà, ẹ sọ pé sìn gbogbo ẹ̀. Tí a dé bí yà ń bá separate ẹ̀, ẹ̀yin Yorùbá ẹ lásà lọ́tọ̀ báyìí, ẹ lẹ́sìn lọ́tọ̀ báyìí, ẹ lóògùn lọ́tọ̀ báyìí, ta ló bá yín pín? Ẹ má bá wa pín. Gbogbo tá a ní ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá ẹ̀ ń ta ìtúsí àti ní. Tẹ́yìn náà bá sọ pé ẹ dé lónìí, nípa ẹ fẹ́ bọ́fá, ẹ bọ́, ẹ fẹ́ bọ̀gùn, ẹ bọ́, ẹ fẹ́ sóògùn, ẹ bọ́. Yorùbá ò lẹ́nìkan kó bí yẹn kan, wọn ò sì pín yẹn kan fẹ́yìn kankan. Ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ dúró, ẹ ti pé kíní yẹn ò tó dúró tì lẹ́sìn mọ̀ pé ẹ̀yin ti bí inú Yorùbá ti bá lẹ́sìn lọ́tọ̀ ni, a sì lóògùn lọ́tọ̀, ẹ já sóògùn, ẹ já fẹ̀sìn lẹ̀, àṣàgẹ́ ẹ já sàṣà, ẹ já fẹ̀sìn lẹ̀, táwọn àbá bá wa pín. Ẹ̀yin ọmọ àlè tẹ́ lọ ṣàjò, tẹ́ lọ ṣàṣà àjòjì, làbí làbí mi pé lọ́mọ àlè o, àwọn ọmọ àlè tó lọ ṣàṣà àjòjì, àwọn ní bá wa pín. A sì dúpẹ́ pọ́lọ́n sọ àwọn ọmọ lọ́wọ́ ọkọ Olódùmarè sọ wá lọ́mọ ọkọ. Ẹ má bá wa pín sí lọ́tọ̀, pé àṣà lọ́tọ̀, ojú kan náà gbogbo ẹ̀ wà, gẹ́gẹ́ bí ti Lárúbáwá náà ti wà lójú kan, tí wọ́n mẹ́rin jókòó àwọn baba ńlá kú bàbá rẹ̀ tó pè lẹ́sìn, tí wọ́n mẹ́rin wàásù àwọn Lárúbáwá tó pè lẹ́sìn, dàbílù Lárúbáwá wọn tún pè lẹ́sìn, Kàbá tí Abrahamu kọ́, ilé ẹbọ tí Abrahamu kọ́, ẹbọ Lárúbáwá tún pè lẹ́sìn. Tẹ́wá tí wọ́n dọ̀ tí wọ́n bí ẹ̀ pè lẹ́bọ. Ẹ̀yin mùsùlùmí ẹ̀ serious, ẹ̀ mọ́tẹ́ ẹ̀ sọ ẹ̀ serious ní gbọ́ síwájú jọ.
Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ làṣà. Àṣà ó wà lọ́tọ̀, oògùn ó wà lọ́tọ̀, ẹ̀sìn ó wà lọ́tọ̀, kò jọ mọ́ra wọn rárá rárá. Idán ó wà nínú oògùn, ìwòsàn ó wà nínú oògùn, agbára ó wà nínú oògùn. Ọ̀tọ̀ ní agbára, ọ̀tọ̀ ní idán, ọ̀tọ̀ ní ìwòsàn. Ẹ má dàpọ̀. Ọ̀tọ̀ ní agbára, ọ̀tọ̀ ní ìwòsàn, ọ̀tọ̀ ní oògùn. Bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ ní idán. Tọ̀ àṣà ó wá ń bẹ lọ́tọ̀, àṣà ó ń bẹ lọ́tọ̀, ẹ̀sìn ń bẹ lọ́tọ̀. Gbogbo òlu tán ti ń sin ẹ̀sìn kọ̀ọ̀kan náà ní láṣà wọn. Tẹ́kẹ́ wọ́n sọ pé ilé àṣà ni, kì í ṣẹ̀sìn. Ẹ̀sìn dúró gedegbe, Ọlọ́run là ń fẹ̀sìn fún. Àṣà òun ní ìṣe àti ìwà tá à ń wù níbi tá à ń gbé, tá a lè kákún pé àṣẹ̀sìn tá a bá ṣe é. Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ làṣà. Oògùn pín, mo ti pín fún yín sìn, oògùn idán ó wà bí kéèyàn ju kíní kan lẹ́bàá yín sìn kó o máa ṣe bí ejò, kó jẹ́ pé kì í ṣe ejò. Idán pọ̀, mi lè máa kà á. Oògùn ìwòsàn ó wà, oògùn agbára ó wà o, tí nǹkan kan ò wà níbẹ̀ tá a lè pè ní nǹkan tí ó jẹ́ tọ́lọ́run ṣe léwọ̀ nínú ẹ̀. Ó dáa, ìgbà tó ń gbé fídíò tó ń analyze ẹ̀sìn, tó ń sọ pé ẹ má yà kán tàn yín jẹ nǹkan sọ̀rọ̀ ẹ̀sìn lásán ni àbọ̀rọ̀ oògùn. Ṣé Yorùbá nìkan ló lóògùn ni? Ṣé àwọn nǹkan tó fi ń ṣe oògùn láyé, ṣé òòrè yìí tí ò sí gbogbo ìlànà tẹ́yìn Yorùbá fi ń ṣe nǹkan bẹ́ẹ̀?
Ó dáa, ọ̀rọ̀ tẹ́ sọ ń dà ẹlẹ́tọ̀ lóògùn, ọ̀tọ̀ làṣà, ọ̀tọ̀ lágbára. Èwo lọmọ Yorùbá ò lè ṣe ní gbogbo ẹ̀? Àbí wo lèèyàn débẹ̀ tó téèyàn fẹ́ ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá téèyàn ò lè ṣe? Èèyàn kẹ́lẹ́ ní gbogbo ẹ̀. Ní tẹ́yìn ẹ̀yin lẹ̀ ń pín bọ̀, torí pé ẹ̀yin ti lọ ṣẹ̀sìn lẹ̀sìn bá wa pín. Ok, ẹ wá sọ pé ẹ ṣé Yorùbá nìkan ló lóògùn? Ní tà sọ náà nìyẹn. Tí Saudi náà bá lóògùn bọ́n, ẹ lo ti Saudi, àbí ẹ lóògùn bọ́ Saudi náà? Ẹbí ńlẹ̀ Saudi náà, ọ̀tọ̀ lóògùn, ọ̀tọ̀ làṣà, ọ̀tọ̀ lágbára, ọ̀tọ̀ nídán. Ẹ lo ti Saudi náà. Ó bá láti wà lẹ́yìn Yorùbá wà ní Saudi, wáyé táyé pé ti Yorùbá lẹ́ wá ń sọ. Ẹ fún wa ní oògùn bọ́n ti Saudi. Ẹ jẹ́ àmọ́ kùrùsí tá a fẹ́ kénú omi, aliamudu tá a kénú omi, tàbátàrà tá a kénú omi, kúlílẹ̀ aláwọ̀ tá a kénú omi, kúlílẹ̀ ayé àlèkáfíù tá ẹ jẹ́ àmọ́ ẹ jẹ́ fún wa lóògùn bọ́n ti Saudi náà. Táyì tí wàá lò tán, ká wá confirm ẹ̀ wò. Á kàn lọ gbẹ́ nìkan wá, ẹ sì sáyẹn dàtẹ́ ìpè ìwé òní ìràn káàtì ká gbogbo ẹ̀ tán. Kẹ́ni kẹ́ ló ti Yorùbá náà ṣe ẹ pọ́tọ̀ lóògùn, ọ̀tọ̀ làṣà, ẹ ti ń pín, ẹ pín yẹlẹyẹlẹ fọmọ Yorùbá. Bí àwọn àbá ló pín ní àbẹ́yìn tìsín lẹ́yìn pín. Àti egbò tẹ́ dákọ yẹn, oògùn, agbára, àṣà, èwo lọmọ Yorùbá ò lè ṣe ń bẹ̀? Èwo ni àwọn bàbá sọ pé èèwọ̀ ni fún wa láti ṣe? Ẹ̀yin lẹ délẹ̀ ń pín pé Ó yá, ẹ yẹ o, tẹ bá ṣẹ̀sìn, ẹ gbọ́dọ̀ sóògùn o. Yá, ókè sí ṣé oògùn bàbá yìí ní sí báyìí, ẹ̀sìn yín ti gba oògùn gbọ́n wọlé báyìí? Ní tá a fẹ́ mọ̀ nìyẹn. Oògùn tẹ́lẹ̀ ti kó pamọ́, tẹ́lẹ̀ ti patì, ẹ̀sìn yín tún ti gbà wọlé. Ní tá a fẹ́ mọ̀ nìyẹn.
Àwọn nǹkan tó fi ń ṣe nǹkan láyé. So o ò tí pàdé yìí tí kò sí lànà tí Yorùbá ń lò bẹ́ẹ̀, o ò tí pàdé rí, o ò tí rírí. Káwọn ṣẹ̀fẹ̀, káwọn ṣàwàdà. Èyí tí èsì ìlànà Yorùbá ń bẹ nínú àwọn nǹkan tán máa ń lò láti fi ṣe nǹkan tí tiẹ̀ ṣe tí Yorùbá ò tiẹ̀ máa ń pa ẹ̀, ó wà nínú ẹni. Tálí wà, tálí kìí ṣe ìlànà Yorùbá. Mi ò ṣàwàdà mi nǹkan tí mo sọ yìí o, mo sọ fáàtì ni. Ẹni tí mo send message sí òun ni MS Baba àtàwọn àfa kọ̀ọ̀kan tí ẹni tí mo sọ ń bá rú lójú.
Ẹni nínú ìlànà tí Sudan Yorùbá ní tálí wà. Tálí mélòó lànà bí lò tó jẹ́ pẹ̀sìn tí yín gba tálí wọlé? Àbí tánà bí lò tálí? Òǹkálùkù mú tradition ẹ̀ wá from different angle ni, but tá a bá sì ń òǹkálùkù mú ìṣe rẹ̀ wá, ògùn rẹ̀ wá from different ìlú téèyàn bá ti wá ni. Tẹ́ bá tún dá àwọn India, China, àwọn náà tún lè lóògùn tiwọn tiwọn lọ́tọ̀, but yóò come from their background. Ní tí mo sọ nìyẹn, from the background ni ó ti wá. Kéèké ó yá torí inú ìwé kan mú àti mọ́ mú jáde wọ́n á pẹ́ ẹ ya kàkínní kan irọ́, from their source. Bí látara ewé kan tẹ́ bá mú pọ̀ láti China, ẹ mú ewé gbogbo nínú ìlú China, ẹ mú ejò púpọ̀, ẹ mú kíní èso jogbo pọ̀, ẹ mú kíní kan jogbo pọ̀ lódògùn mọ́ China. Owó náà wá láti fi ìpìlẹ̀ tiwọn náà ni. Ok, àwọn Haúsá wọ́n sá mọ́ lò fúnpá, àwọn mọ́là Fúlàní wọ́n mọ́ lò fúnpá, wọ́n mọ́ lò bá, wọ́n mọ́ lò ń dè. Ṣé Kúránì wọn, ṣé tí àwọn náà dì síbẹ̀ ni? Àwọn náà lọ sínú tradition wọn lẹ́yìn táwọn àbá wọn kọ pé ya mọ́ lè mú pọ̀, jó lè pọ̀, jó lè pọ̀. Ó wá from their tradition náà ni. Tí wọn náà bá fẹ́ sọ́gùn báyìí sìn, ìwọ ló wá sí tradition tí ìwọ náà ni wàá lọ ibi bóyá ewé ìwòlẹ̀ lè jápọ̀ lẹ́yìn sí kíni kìkìrì kan. So ó jẹ́ Yorùbá, kó jẹ́ Yorùbá, ṣé bí sẹ́yìn là ń sọ ni? Àbí pé ṣé Islam ti gbà kéèyàn máa lo oògùn mọ́, oògùn bọ́n sànà bí lò? Ṣé Islam faramọ́ kéèyàn ó lò? Ní tá à ń béèrè nìyẹn. Ṣọ́ọ̀ṣì bá ti kó wá, ọmọ India lè fún mi lóògùn mọ́ kí n lò kó dẹ̀ ṣiṣẹ́, but ṣọ́ọ̀ṣì tó bá ti kó wá, ṣé Islam ò lè dá dúró láì fògùn kún mọ́ ni? Ní tá à ń béèrè nìyẹn. Lápẹ́ Islam lè dá dúró mọ́ láì fògùn kún, definitely Islam ò tó dúró tì. Ẹ já wa nǹkan míì ṣe. Níta sọ wa náà ní pín pé ẹ olè mọ́ gúnjógun Yorùbá, àwọn ìpínlẹ̀ Yorùbá lè fẹ́ ọ̀rọ̀ Yorùbá lè fẹ́ gbọ́, ilẹ̀ Yorùbá lè fẹ́ rí àti gbọ́. But ṣebí ògùn náà sáà máa ń pè àṣà ní ìpè ní Àlùkùránì, àṣì ní ìpè ládìtì pé ẹ ayé àdìtì làkà. Ṣọ́ọ̀ṣì tradition, ṣọ́ọ̀ṣì tó wáyé kó tó wáyé kóògùn ó ti wá, ògùn náà sálà máa pè. Gbogbo táwọn lò káàkiri àgbáyé ní ìsìn náà tó ń di capsule, tó ń di gbogbo ẹ̀, from different source, from different country náà ti gbé wá. Àwa Yorùbá, àwa náà gbé àbùtí wa wá tó jágbo from different source. So ìyẹn general. Ṣùgbọ́n èyí tí Islam bá support bẹ́ẹ̀ nǹkan ni kò já mọ́. Ṣé Islam ò support ogun Yorùbá, ṣùgbọ́n lè support ti ilẹ̀ Haúsá àbí tẹ́sán bá support ogun Yorùbá, ó support ti ilẹ̀, ó sọ̀gun bọ́ ti ilẹ̀ India? Ẹ jẹ́ ká mọ̀. Ọ̀rọ̀ yẹn tí mò ń pèrè yìí simple gan. Ẹ̀yin lẹ̀ ń take care, lẹ̀ ń mú, lẹ̀ ń mú, lẹ̀ ń lọ, ẹ kàn ń lọ lọ́rùn ni. Ẹ mọ́ lọ lọ́rùn, a kàn fẹ́ mọ̀ ni. Ojú òní tì yín.
Tó bá rú yín lójú, ẹ wá bá mi. Àwa ń jáde, à ń rìn inú igbó, à ń rìn títì, à ń rìn lóru. Mo lè kú òǹgbà mi lẹ́kọ̀ọ́ láago 2 òru kí n máa lọ Ìbàdàn kí n ní program. Mo lè kú lóru ńgbà mi láti Ìlọrin kí n máa lọ Èkó, kí n kú Ìlọrin bí aago 1 òru kí n máa lọ sí Èkó. Mo máa ń rìn bẹ́ẹ̀. Àwa ń pàdé nǹkan.
Ṣé kìlábì ojú òní tì yín? Ó dàbí kó ń fún yín lésì jù. Ohun tí mo kàn kí gbogbo ayé mọ̀ náà ni wípé ẹ ti jẹ́ kí gbogbo ayé mọ̀ ní ìsìn wípé Islam nìkan ò tó dáàbò bò yàn. Yẹn gbúdọ̀ ṣe oògùn bọn, oògùn àdá, oògùn téèyàn mọ́ fi pàànà mọ́ kí Islam tó lò pé kì í ṣe pé sí àsìn kùrìsì lèyàn kàn mọ́ nìkan, lèyàn kàn mọ́ nìkan kà. Téèyàn bá gbójúlé àsìn Kùránì nìkan, gbogbo ẹ sọ pé ń travel, ẹ̀ ń lọ gbá ìlú àwo yìí, àfàìmọ̀ kẹ́mi mọ́ lọ bọ́. Ní tẹ́ ẹ̀ sálàyé fún wa yé wa, ojú òsì ní tì í gbogbo tẹ́ ẹ fẹ́ sọ ti yé wa. Iṣẹ́ sọ fún wa pé ní ìsìn o, Islam ti débi pé kò ṣeé dá ṣe láìsọ oògùn mọ́. Nísìnyí wọn sọ ni pé kìnìún kó jogun Yorùbá, ògùn sálògùn jẹ́, ìbá jẹ́ talí, Ìbáàjẹ́ tagbé, ìbáàjẹ́ kún àwọn China, téèyàn bá ti fi sára tó ti yàtọ̀ sí Quran, oògùn náà ni. Ní tẹ̀ ń sọ nìyẹn. Gbogbo ẹsẹ̀ ibi tẹ́ ẹ̀ ti sọ̀rọ̀ dé, àwọn ayé ti bá yín gbọ́ débẹ̀. Ìtara ló mú yín sọ, ìtara pé wọ́n ń pa wá, kò sì wù kó máa pa wá mọ́. Ọmọ ọkọ lẹ́yìn náà, kó máa pa wá, kò sì wù kó máa pa wá mọ́. Tẹ́ẹ̀bà fẹ́ wọ́n pa wá mọ́, lẹ́fà mú ọ̀nà àbáyọ míì wá wípé Islam yìí gan ìwúlẹ̀ ṣe dandan. Islam tó ẹni ká máa ṣe tí ò lè dáàbò bò wá lọ́wọ́ ayẹta, lọ́wọ́ àdá, lọ́wọ́ ọ̀bọ̀n, ó wá wulẹ̀ sàn. Tẹ̀sí jáde lọ sí wáàsí lójoojúmọ́ yìí, ó wá wulẹ̀ sàn kí àwọn mùsùlùmí ẹgbẹ́ yín láti ìgbà tẹ́tí sọ̀rọ̀ lọ káwọn lọ mú wá oògùn tí wọ́n ó ṣe táyé pé tí wọ́n bá ti jáde, tó bá ti travel, tí bò fi ní ràn wọ́n. Gbogbo ọ̀rọ̀ yín la gbọ́, gbogbo ayé náà sì gbọ́, wáyé sì ń gbọ́ báyìí. Ẹ ṣe Sheikh Labeeb, ẹ ṣe o. Àwọn náà pé gbogbo àwọn mùsùlùmí yòókù náà sọ pé Sheikh Labeeb ti sọ o, kẹ́ ẹ lọ wó oògùn ìbọn níbi ó ti dáa. Kì í ṣe pé kẹ́ kú lọ́rọ̀ làkàdíjà kún ayé àtijọ́ o. Làkàdíjà kún rọ̀ṣúlù mínàfù sí kí àgbìn àyìnlẹ́yìn máa lẹ́yìn tí wà rí síkúnú àlẹ́yìn inú ìrìn àròsọ sọ yẹn wàyí tàwà láwù àkúbí àti gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ àṣà ẹjọ́. Wọ́n ní ẹkú ń bẹ̀ tó ní tán sọ fún wa ń gbà kan ni pé bẹ́ẹ̀ bá ti ka làkàdíjà kún lójúmọ́ kan, ìjọ náà èèyàn ní kú mọ́. Ṣùgbọ́n ìjọ tí Sheikh Labeeb lọ sẹ́kọ̀ọ́ tí wọ́n fìbọn já agbádá wọn túrútúrú, ó dà pé Sheikh Labeeb náà ti ka làkàdíjà kún jọ náà. Làkàdíjà kún, ó ti lọ kún. Làkàdíjà kún ti lọ kún gbọ́dọ̀ náà, wọn ò rántí ka làkàdíjà kún. Èmi náà wàá sọ fún mi pé ẹ wà mọ ẹ padà sí làkàdíjà kún, ẹ fògúnlẹ̀ fáwọn ẹlẹ́bọ. Ẹ ṣe wo Sheikh Labeeb tẹ́ fi wo ní fọ́ tẹ́ fi wo ní ṣe gbẹ̀yìn olùfẹ́ wa. Aníkàwá wá fún bàbá wa dáadáa Sheikh Labeeb ká fún wọn lésì ráńpẹ́ ni. Ẹ rí i pé a sì fún wọn lẹ́yìn ọ̀nà tí ó fàjà àlàyé lọ́rọ̀ ẹ̀là lọ́rọ̀ tí wọn bá là kí ìyé ni. Gbẹ̀yìn olólùfẹ́ wa, láṣẹ lọ́rọ̀ mi, láṣẹ lọ́wọ́ fọ́ tẹ́ fi wo ní fọ́ tẹ́ fi gbọ́ wò ní di. Mo kí wa lẹ́làbọ̀rú làbọ̀yè làbọ̀yè bọ́ ṣiṣẹ́.